Now, number one, there was a time Baba Adeboye said that people that were coming from Sele, whatever, they were not born again. Because àwọn l'Ọlọ́run fún ní, àwọn ní biblical God fún ní criteria to make it to that their imaginary heaven. God so good. We did everything they asked us to do back then. Baptism ni o, so, Bible school ni o, gbogbo ẹ̀ àgbà, gbogbo certificate ẹ̀. Tí n bá wọlé dáadáa, mo sì láwọn certificate ẹ̀. Bóyá màá tiẹ̀ wá wọn jáde, màá bẹ̀rẹ̀ sí ní sun, máa sún, máa dàlú wọn láyà. Now, an opportunity came for Baba Adeboye when he was invited to Esther Ajayi's church. I don't know what Esther Ajayi was doing then. Mi mọ occasion tí Esther Ajayi ń ṣe ń gbà yẹn, gbogbo yín lẹ rántí. Wọ́n dẹ̀ pé Bàbá Adébóyè pẹ̀lú ìyàwó wọn pé kí wọ́n wá minister. Ṣùgbọ́n Bàbá Adébóyè ló jẹ́ kí n mọ̀ wípé ọmọ àlè èèyàn ló máa sọ̀rọ̀ tí wọ́n máa wá pè pé ó yá, nǹkan tó sọ yìí, wá tún sọ, tó máa débẹ̀ tó máa lóhùn ò sọ bẹ́ẹ̀ mọ́. Kí nìdí ẹ̀ tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tí Bàbá Adébóyè dé chọ́ọ̀chì Esther Ajayi tí í ṣe C&S, èmi rò pé ọ̀tọ̀ the major issue tí mo fẹ́ sọ yìí làwọn èèyàn máa sọ, but ẹ mọ̀ pé àwọn èèyàn mọ bọ́n yẹn máa ń fi ẹ̀tẹ́lẹ̀ pàlàpàlàpà. Àwọn ará C&S jáde ń gbà yẹn. Ẹ̀ kí ló dé tí Esther Ajayi jẹ́ kí bàbá wọ bàtà wọ pẹpẹ? Ṣé bàbá special ju àwọn àgbàlagbà C&S? Wọ́n ṣàdá gbogbo ẹ̀rú. Ṣùgbọ́n àwa kọ̀ọ̀kan tí orí wa wà lọ́rùn wa, a béèrè béèrè kan jọ́ náà lọ́hùn. Mo ní ẹ má bínú o, bàbá Adébóyè, mo wà lára àwọn tẹ́ ẹ sọ fún, torí Sẹ̀lẹ̀ náà bí èmi sí Sẹ̀lẹ̀ Mọ́kọ́lá láyé ìgbà bàbá Adékànbí, ọ̀kí bàbá Adékànbí tó jẹ́ olùṣọ́ àgùntàn Mọ́kọ́lá náà bí mi sí Mọ́kọ́lá ń gbà yẹn. Ok, now mo wá wá láti Sẹ̀lẹ̀, mo gba CAC kọjá kí n tó wọ slave camp yín. Ẹ wá ń sọ fún mi sì wípé torí pé mo wá láti White Garment Church, mi tí ti di born again Christian. Àwa ṣe gbogbo rudiment yẹn. Bàbá Adébóyè, lórí ìwà àgàbàgebè tẹ́ wí, gbogbo àdúrà tí mo ti ṣe fún yín, ó máa mọ́ yín tọmọtọmọ. Torí ìgbà tẹ́ dé church Esther Ajayi, mo wá dúró wo message yín, mo farabalẹ̀ gbọ́. Kò síbì kankan tẹ́ ẹ ti sọ fún gbogbo àwọn tó wà ní church Esther Ajayi wípé wọn kì í ṣe born again, pé tí wọ́n bá fẹ́ lọ sí heaven, pé wọ́n gbúdọ̀ jáde wá fàyè wọn fún Jésù, kẹ́kọ̀ọ́ wọn lọ Redeem kan lọ ṣèrìbọmi. Kò síbi tẹ́ ẹ ti sọ ní ìtò fi hàn wípé àgbà òṣì, àgbàyà, àgbà olórí burúkú nìyí, àgbà àríjẹ nídìí mọ̀dàrú nìyí, àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí balẹ̀ jàǹtolo òníyín. Bàbá Adébóyè, mi ìyọsọ ní ìtò já sí wípé àtẹ̀yìn pẹ̀lú àwọn tó kù àti Esther Ajayi ní Olúkọ̀yà àti gbogbo yín ní òkè. All of you are friends, all of you are accomplices, all of you are kò sórúkọ míì ta lè fún ẹgbẹ́ burúkú tẹ̀wájú pé occultic members níyín. Àwọn occultic members gangan gan wà láyé ìgbà táwa ń UI, wọ́n máa ń ṣe dáadáa náà. A ti wà ní kẹ́gáìtì rí níwájú Zik ńbẹ̀ yẹn. Ara àwọn ará wa tá a mọ̀ pé wọ́n wà nínú ẹgbẹ́ kan tàbó mìíràn, a máa ń rí wọn nínú school náà, dẹ̀ máa ń ṣeré, a máa ń ṣàwàdà. Incident tẹ́mi ní pẹ̀lú kan nu wọ́n gbà tí mo wà 100 level, òun ló jẹ́ kí n lápá ẹ̀ lórí, ó jẹ́ kí n tètè dọ̀rẹ́ wọn. So at the end of the day, a máa máa mẹ́mú bẹ̀, wọ́n dẹ̀ máa wá, ẹ má worry, ẹ má sanwó èrò tá a bá iye kíní kan kíní kan, ẹ ó yẹ ra pọ̀ mọ́ sí iṣẹ́ mu nìkan. Wọ́n tún ṣe fún wa, wọ́n dẹ̀ sanwó lẹ̀. Ìgbà míì gan àkì náwó yẹn tán. I'm telling you the truth. I'm talking about late 90s, early 2000, 2001, 2002. A tún máa padà síbẹ̀ ọjọ́ kejì, a máa máa fi ra aṣẹ ẹ pé ó ti rẹ́mu fancy ṣe fẹ́ kú sí. Kí wọ́n ló dé tẹ ẹgbẹ́ yìí tẹ̀ ń polówó Jésù? Olórí ibú niyín ní gbogbo òkè yẹn. And my agitation tonight is, why would you be friends at that top part, but your doctrines Make us to separate one another, they separate ourselves from one another. Débi wípé nínú ẹbí kan, tí n bá gba doctrine Kúmúyì, ọ nínú ẹbí kan, ẹni tó bá gba doctrine olórí burúkú Olúkọ̀yà yìí kò ní lè help family member tó ń lọ sí church Adébóyè. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ máa pa fún ẹ̀ tẹ́ ẹ̀ ní jẹun ọmọ tààrà, ẹ mọ̀ bọ́ ọmọ ni ọmọ ò ní bọ́ yín. Gbogbo yín pátá lókè yẹn, ọ̀rẹ́ ni yín. Bẹ́ẹ̀ ló lórí burúkú Esther Ajayi yẹn náà, tó bá ti rólùkọ ẹ̀, tó bá ti rí Oyèdépò tán jọ wà nú ẹgbẹ́ òsì tán ń ṣe yẹn, ló máa máa rá bàbà, ló máa máa rákòrò, ọwọ́ ṣe yín gangan. Ìbànújẹ́ òsì fẹ́ni téyìn ẹ̀ tààtà. Ẹgbẹ́ òṣìwò lẹ́ ń ṣe káàkiri ayé tára òrọ̀ òkun, tára òrọ̀ adìẹ? Ìjọ tá a bá ti lè sòtọ́ mọ́, kí Elédùmarè máa fa òkun ẹ̀mí wa já lọ níṣẹ́, torí ẹ ti bayé jẹ́, ẹ ti ba future, ẹ ti ba mental, ẹ ti kó bá àwọn èèyàn mentally. So at the top part, ẹ lè jọ jẹran, ẹ lè jọ mú, ẹ lè jọ fly private jet. Olówó ń ṣọ̀rí olówó. Ẹ wá sọ àwọn members yìí di màálù, ẹ wá sọ wọ́n dìdàkudà débi pé doctrine yín wá dàbí tag, bí ìgbà tí farmer, animal husbandry farmer, ó wá fi tag sáwọn ewúrẹ́ lára. Gbogbo yín ò dẹ̀ ní kúre tó bá kújọ́ kan. The only reason why your life will be prolonged ni pé kẹ́ ẹ lè ráre gbogbo yín látòkèdélẹ̀. Gbogbo yín wá sọ members yín, tàbá rí member Deeper Life, àti mọ tag tí bàbá olórí burúkú Kúmúyì fi sí wọn lára. Ẹ ti sọ gbogbo àwọn ọmọge yẹn darúgbó ọjọ́, ẹ ti sọ wọ́n dìdàkudà láti àárọ̀ ọjọ́ ayé wọn. Tá a bá ti rí members Olúkọ̀yà wò Ìbàdàn bí ẹni wọ̀yọ́, aṣíèrè yẹn tí ò lẹ́mìí ìdáríjì, a ti mọ̀ páwọn ewúrẹ́ àtàgùntàn tó ń sìn lélẹ́yìí. Tá a bá ti rí Adébóyè tiẹ̀ tí wọ́n ṣe títí ẹ̀ ibi àwọn tá à ń bọ́ dáadáa lélẹ́yìí, àwọn tá a dùn fi oúnjẹ dùn lélẹ̀. Ẹ tún ní classic àti modern parish. Tí ìbá ṣe pé lórí ibú nìyí. A dẹ̀ ti lọ ṣèwádìí nírú ìdílé tẹ́ ti jáde, ìdílé yín ò dùn, ìdílé yín ò láyọ̀, ẹ̀ẹ́dẹ̀ ní láyọ̀ tẹ́ fi máa kú. Inú ìbànújẹ́ yẹn lẹ máa wà tẹ́ máa ráre sí. Lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́ yìí, títí kan step siblings yín, wọn ò gbádùn yín. Ẹ̀yin ọmọ Redeem, ẹ tètè jáde kúrò lábẹ́ bàbá yìí kó tó pẹ́ jù. Ẹ̀yin Winners, ẹ tètè jáde lọ́dọ̀ bàbá rádaràda yìí, ẹ tètè jáde kúrò lọ́ndà wọn. Ìkànnì tó ti gbọ́ lẹ́nu sister mi lẹ́nìí, tí wọ́n bá ní doctrine gidi, ọmọ mẹ́rin ti di aláìní bàbá, bàbá ti sán lọ torí doctrine orí burúkú tó ń ṣe. Kí géńdé ọkùnrin fi ṣe wọn almost ₦200,000 sílẹ̀, kó lóun lọ gba doctrine Oyèdépò, kó mọ̀ gba 35,000. Ṣé iye yẹn làwọn ọmọ Oyèdépò ń gbà? Ẹ béèrè lọ́wọ́ bàbá olórí burúkú tó máa ṣánkú yẹn tí ò ní kú síbi táṣọ ẹ̀ wà. Ẹ máa fòkẹ́ mọ̀ níṣó, kò sí bẹ́ẹ̀ ṣe lè lẹ́ẹ̀mọ ewé àtegbò tó. Ìjọ tẹ́lẹ̀dùmarè bá ti ní kò ní jẹ́mọ́ fún yín náà ni ewé àtegbò yín dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sunko. Ẹni káwọn tó ń bá yín ṣe kan tún bá yín rì níwọ̀n ẹ̀, ẹni kan máa bá yín rì ní ẹ̀ máa fòkẹ́ mọ̀ níṣó. Ṣé iye táwọn ọmọ títí ẹ ń gbà tó fi owó olówó, owó kòkó tó fi rán wọn lọ sí abroad, ṣó lòun fáwọn pastors tó wà lábẹ́ ẹ? Ó wá da àwọn ọmọ ọlọ́mọ, wọ́n wá ń sáré lọ níwájú Rolls Royce tó máa pa ẹ́ dànù, tó máa kú ikú gbóná ní gbogbo yín máa kú dànù. Ẹ̀yin aṣièrè olórí burúkú yìí, òṣìwò ló ta yín? Òṣìwò ló ta àwọn bàbá àtìyá yín tí ara ò rọ ọkùn, tí ara ò rọ adìẹ, tó ṣe pé nínú ọrọ̀ tẹ́ ti fi èrú kójọ, ẹ̀rù òṣì yẹn sì ń bà yín, tẹ́ẹ̀dẹ̀ tún ti groom àwọn ọmọ yín sínú òṣì yẹn? Ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá tó bíyàn lọ́mọ ni wọ́n ní pé ká dúpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kó rí dàbí àpò láàgì, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kẹ́wò bọ́, ká dúpẹ́ lọ́wọ́ òbí rere tó bí ni lọ́mọ. Irrespective of how rich you are, if there is no integrity, truth, love and humanity, you are a useless person. Then what are we talking about? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ sí ń lọ, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín, ẹ̀yin tí MFM, ẹ tètè sá àsálà fẹ́mi yín kó tó pẹ́ jù. Don't become a victim tá a máa máa dáwó fún ìyẹn tẹ́ ẹ bá sì wà láyé.
Their method of control is way out of this life. Kí n lọ sí church, kí n late níbi tí Nàìjíríà bàjẹ́ dé, kí olórí burúkú kan tó máa pàdánù kó ní kí n dọ̀bálẹ̀, kí n nínú òrùn ọ̀kan máa lù mí. Ẹ̀yin náà mọ àwọn tẹ́ ń bá ṣe. Nígbà tí mo gba wèrè mẹ́sìn gan, wọn ò bí pọ̀rìpọ̀rì anybody dá. Màá late dé church wà nìkan lù mí. Àwọn tájà máa dá lórí wọn ló máa pọ̀ jù. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Ó yọ ọ̀nà tó tiẹ̀ tètè mú mi kúrò torí á ti gúnra wa ní nǹkan. Kì í ṣe ọ̀rẹ́rẹ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń lọ lélẹ̀, ẹ jẹ́ kí n fún yín ní analogy kan because you people don't understand. In the business of beekeeping, there is an importance of smoker. How many of you have seen when they want to go and harvest honey? Okay, bee honey. They must use a smoker. Most of you don't understand the importance of that smoker. The importance is that it disallows the soldier bees to communicate. And that is why tó yẹ pé iṣẹ́ òkùnkùn táwọn bàbá olórí burúkú yìí ṣe sí gbogbo ibi tẹ́ ẹ pè nílé ìjọsìn Ọlọ́run yẹn, tó jẹ́ ilé ìjọsìn òkùnkùn, nǹkan tán gbé káàkiri, it will never allow you to have communication with your creator again. Tó o bá ti forí kó jàǹkárí wọ bẹ̀ báyìí, o ò lè gbọ́ nǹkan kan mọ́. And that is why ẹni tó bá ń lànà tẹ́lẹ̀, tó bá ti wọ abẹ́ wọn báyìí, àlá yẹn ò là mọ́. Ìwọ tó bá lẹ́bùn ríran, o ò lè rí mọ́. Any gift that God, your creator might have given you, you will not use it again. Ohun wọn ló máa máa gbọ́ because that is their primary assignment, to dislodge you, to disengage you from using your God-given instinct. Ọgbọ́n, first and foremost, you won't even be able to use your brain again. Mi ìdẹ̀rí wọn bá wí. At the end of the day, ṣáwọn gan lo certificate wọn ni? Ṣáwọn bàbá olórí burúkú, ṣé wọ́n lo certificate wọn? Kí PhD holder kó mọ sọ, kó sọ̀rọ̀ nígboro ẹnu, ká dẹ̀ máa kọ ha. Nigeria has the yes, Nigeria doesn't have technology, but Nigeria has God. Ní bàbá tó yẹ kí ọ̀rọ̀ ẹ̀ jẹ́ the most stupid, the most senseless sentence from a shenanigan ní Guinness Book of Record. A ti pè wọ́n títí, àwọn yẹn náà wá. A dẹ̀ ti ní pé ṣé ká bá wọn mú wá, ṣé ká bá wọn mú sentence yẹn wá, kí wọ́n bá wa fi sínú Guinness Book of Record, káwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa kí wọ́n máa rí orúkọ Adébóyè, the most senseless, wicked human being on planet Earth. Nigeria has God, but Nigeria doesn't have technology. Lẹ́nu PhD holder ní bàbá kú má mọ̀nà ọ̀run yìí. Ẹ ti gba owó olówó, owó olówó, owó kòkó, owó onírú, owó aláta. Ẹ ti yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ẹ máa wá lo tie tán, á wá dàbí ìtàn wọ́n fi sí olóńgbò lọ́rùn tán wọ olóńgbò lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣì ń lọ tẹ́lẹ̀ ń sin Ọlọ́run, ẹ̀yin fúnra yín, ó ti dé òkodoro ọ̀rọ̀ báyìí. Ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣì ń lọ pé mo kàn ń sin lọ Ọlọ́run lèmi sí ẹ mọ Ọlọ́run. Olè olè lẹ́yìn fúnra yín. Olè olè paraku ni most of you tẹ́ ẹ̀ ṣì ń lọ. Ẹ mọ Ọlọ́run, torí tẹ́ ẹ bá mọ Ọlọ́run, okay, tẹ́ ẹ bá mọ Ọlọ́run, your next door neighbor is God. You can see God through the person. Ìgbọ́ tó lóun lọ ṣe tọ́ lọ, ọkọ ẹ, ọkọ tó ń bọ́ ẹ, tó ń tọ́jú ẹ, tó dá ẹ lókòwò, ó ní problem kékeré, o ò lè help ẹ financially. Ẹ irọ́ o. Ìwọ ọkọ náà tó ẹ pé ìyàwó ló ń gbé ẹ ní gbogbo ìgbà. Tó o bá ti ṣubú bá, ìyàwó yẹn ló máa ń gbé ẹ. Ṣùgbọ́n tó o bá ti lówó kékeré lọ́wọ́, church church ló máa lóun lọ. Where is God in your life? Ẹ jẹ́ ká bára wa sòtọ́ ọ̀rọ̀ náà. Ọlọ́run là ń lọ sọ́lọ́run. Ẹ wo àwọn ọmọ yín náà, ẹ wo life àwọn ọmọ yín. Your children cannot even see you as role models. They cannot. Ẹ wá lẹ̀ ń wá Ọlọ́run kiri. Mo rántí orin tá a máa ń kọ ní ayé Sango High School gbà yẹn in the late 80s, 90s. Ọba tó dá ayé, tó dá ọ̀run, tó dá ilẹ̀, ọba tó dá oòrùn, tó dá òṣùpá, tó dá ìràwọ̀, ọba tó dá ènìyàn láwòrán ara rẹ̀, Ọlọ́run mi ni, Ọlọ́run mi ni, èèyà Ọlọ́run mi ni, Ọlọ́run mi ni, èèyà Ọlọ́run mi ni. Bó o bá wà, o lè rí Ọlọ́run mi ni. Bó o bá wà tọkàntọkàn, o lè rí pẹ̀lú gbogbo ipá, pẹ̀lú gbogbo ọkàn, pẹ̀lú gbogbo ayé rẹ̀, Wá ẹlẹ́dàá rẹ kó o lè rí i. Ibo lẹ ti ń wá ẹlẹ́dàá yín káàkiri? Ibo lẹ ti ń wá Ọlọ́run tí ò bá jẹ́ nípa ọmọlàkejì yín? Pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́ ẹnikẹ́ni, whatsoever, ó jẹ́ oníṣẹ̀ṣe ni o, ó jẹ́ Muslim ni o, kò tiẹ̀ believe pé Ọlọ́run wà ní o, ó jẹ́ onígbàgbọ́ ni o, ẹnìkejì ẹni. Àwọn sọ pé àwọn Boko Haram, wọ́n ní so many boys tó join wọn. Àwọn bàbá Adébóyè wà lára àwọn tó recruit wọn. Ẹni kì í ṣàlàyé ẹ̀. Àwọn bàbá Adébóyè wà lára àwọn tó bayé North jẹ́ débi tó dé, ló jẹ́ kí gbogbo kinní yẹn wọlé sí wa lára. And I will explain to you. Òótọ́ ọ̀rọ̀ délẹ̀. When regime, I was in Kano State 2003 during the election tí Kwankwaso fẹ́ jẹ governor Kano State ńgbà yẹn. Okay, at the end of the day, Baba Adeboye had his business centers all over. Winners had his own. Ẹ máa wá pa owó yẹn láti north, ẹ máa kó wá sí headquarters yín. Kálẹ̀ ti ṣe bí jẹ́ ó yẹ kí Jésù ṣe ṣe ni tó ṣe humanity, tó help àwọn èèyàn. How will those boys be available to Boko Haram? Ẹ dá mi lóhùn náà. Ẹ̀yin àgbà òṣì, àgbà rádaràda, irú òṣì tó ta yín, mo gbà ládùúrà wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, irú òṣì tó tarọ́ àwọn bàbá Adébóyè, torí inú òṣì náà ti wà, kò ní ta kankan nu yín, kò ní ta ìrandíran yín. Àdúrà ńlá ni. Irú òṣì tó ta wọ́n, tó ń ta wọ́n lọ́wọ́, you will think that private jet show. Ẹni tó bá mọ bàbá Ẹlẹ́bùìbọn, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn. Bàbá yẹn ní tó lè fi di billionaire lọ́wọ́, ṣùgbọ́n ìtẹ́lọ́rùn, ìtẹ́lọ́rùn, contentment is great gain. Tí bàbá yẹn bá sọ̀rọ̀ báyìí, ẹ sì mọ kó ọ̀rọ̀ bàbá yẹn jẹ báyìí. Kí n má fi mọ ní bàbá Ẹlẹ́bùìbọn nìkan, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá Gbilé Àkànní. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá Gbilé Àkànní náà. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn. Níbi tí irú bàbá Gbilé Àkànní bá ti sọ̀rọ̀, ó yẹ kí irú Adébóyè máa wà lẹ́yìn ní lẹ́nu ọ̀nà, kó mọ direct ọkọ̀, kò tí ì yẹ kó wọlé rárá. But people do not love the truth. When we were growing up, àwọn message tá a máa gbọ́, tá a máa gbọ̀n nìyẹn. Ẹ lọ gbọ́ message lẹ́nu bàbá Gbilé Àkànní, kẹ́ ẹ compare sí ìtàwọn olórí burúkú tẹ̀ ń tẹ̀lé, torí ó lè fúnra yín, òun lẹ́yìn gan. And I will round up with this. Mo ti sọ́rí ní few days ago. Gbogbo ẹ̀yin tẹ́ bá níhùn bíbà, ẹ jẹ́ kí n ṣàlàyé. Tẹ́ ẹ̀ ṣe ń lọ sí church, àwọn bàbá yìí, tẹ́ bá ti ní "Let somebody shout hallelujah", tẹ́ ẹ káwọ́ sókè, màríwo ọpẹ́ làwọn bàbá Adébóyè rí tó ń juwọ́ tátẹ́gùn ń gbé. Màríwo kí ni? Màríwo ọpẹ́ náà rí. Wọn rí yín bí èèyàn, torí nígbà táwọn bàbá yẹn máa bọ́ síta pé Ọlọ́run pe àwọn, wọn ò gba abẹ́rẹ́ wọn pé àwọn bàbá Adébóyè sick, Oyèdépò, Kúmúyì, Olúkọ̀yà, gbogbo wọn sick, wọn ò gba abẹ́rẹ́ wọn pé wọ́n sick mentally, wọn ò gba ẹ̀ńtọ́. Ṣé èèyàn ò sick ló wà láàrin owó o ní private jet? Do you know how much they sell a private jet? Do you know the worth of the houses you sleep in, the worth of that bed tẹ́yìn bàbá olórí burúkú ìsùn sí? Ẹ máa wá sọ fẹ́ni tó ń sùn sórí ẹní wípé tí ò bá tún fún yín nítọwọ́ ẹ̀, kò ní lọ sọ́run. Àtẹ̀yìn àtọ̀run yẹn àti biblical God ẹ̀ níjọ wá mọ́. Tẹ́ ẹ bá tún jọ wá, ẹ̀ wá níjọ wá pé ẹ̀ ní farare lọ lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́ ẹ̀. Thank you so much, sir, Mr. Ade, so that people will not say Rotimi is just totally against people or against one religion. No, the truth is here. Let's say it. Brother Gile Akanni, since how many years? From the days of SU. How many of you remember SU? Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní kíláàsì ńgbà tẹ́ bá pé 50 ní kíláàsì, tí SU ẹyọ kan bá wà ní kíláàsì yín, wọn ò bí tíṣà dákó sọ answer fún yín nínú examination hall. Ní ọ́fíìsì ńgbà yẹn, during the days of SU, ẹ lè kówó jẹsẹ̀ níbi tí SU wà. Integrity was the order of the day kó tó di pé àwọn bàbá olórí burúkú ìgbàjọba. Tí n bá parọ́, ẹ máa já mi. I have an in-law tó yẹ pé ní about 3 years ago, gbogbo wa lọmọ tí mo lọ sí Nàìjíríà bẹ̀ lọmọ tí a lọ ṣe kinní lórí òkè Mọ́kọ́lá ń bẹ̀ yẹn nìbàdàn. A lọ sí Ṣadé Ẹlẹ́ja. From Ṣadé Ẹlẹ́ja, a lọ síbi tí tòkè yẹn, a tún lọ tùgbàtùgbà. Làbájẹ́ délé bóyá around 10, 10:30, ló bá kó receipt jáde. Ah, Àlàyé kí ló fẹ́ fi receipt ṣe? Ló bá ń bẹ àwọn èèyàn, ó yẹ ẹ̀jẹ̀ máa bá ń fill ẹ̀, ẹ máa bá ń kọ́. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ló bá ní yes, cultural center Mọ́kọ́lá, ẹ ṣé bàbá mi. Ló bá ní à ọ̀gá ibi iṣẹ́ àwọn Redeem pastor ni, àwọn ò mọ̀ pé ó ń sá ìfọ́nù owó fi kọ́ Redeem Church. Ibi tẹ́ ẹ ti ń lọ pray nìyẹn. Iṣẹ́ ìjọba dẹ̀ ló ń ṣe torí promotion. Bẹ́ẹ̀ bá ṣe rówó jí wá sí Redeem sí, bẹ́ẹ̀ lówó yín máa, bẹ́ẹ̀ ni promotion yín máa wá. Bẹ́ẹ̀ bá ṣe rówó jí ní Winners, bẹ́ẹ̀ ṣe Gathering of the Children of God lélẹ̀. At the end of the day, the story in that same Bible says that the man was born blind. Wọ́n dẹ̀ born a blind nìyẹn. Àwọn disciples ẹ̀ bẹ̀rẹ̀ Jésù, "Who sinned? Was it this man or the parents?" Jésù dáwọn lóhùn, ó ní pé kò sẹ́ni tó ṣẹ̀, ṣùgbọ́n ká lè fi gbé ògo Ọlọ́run ga ni. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Ó ní ó yá, ó mi fi tọ́ ẹ̀, ó fi mix clay, ó dẹ̀ fi sójú ẹ̀ lálá kọ̀ọ̀kan, ó dẹ̀ ṣojú báyìí. Kí ló rí? Ó ní, "I saw men walking like trees." Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé àwọn bàbá Adébóyè gba abẹ́rẹ́ ẹyọ kan, wọ́n sá jáde torí owó, torí ọrọ̀ ayé. Wọ́n fẹ́ lọ mọ́ tap palm wine. I saw men walking like trees. I saw men walking like trees. At the end of the day, it was when Jesus touched the sight of that man the second time, tó fún ní second dose, that was when he began to see human beings like human beings. Wọ́n wá jáde tán after the first shot. Kí ló ṣẹlẹ̀ ń sìn? Wọ́n bá dá ọ̀pẹ ẹ̀, wọ́n bá kọ ẹmu lórí yín. Lára ẹmu tán gbà lórí ara yín, wọ́n ń ṣe ògógóró ń bẹ̀, because if you carry out distillation, yes, distillation, if you carry out distillation of palm wine, you get ṣẹpẹ, original alcohol. If you don't know, go and know. Then, because that ẹmu is called ethanol, C2H5OH, if I still remember. Ẹ jẹ́ yín chemist, ẹ rán mi létí, ó ti pẹ́ tí mo ti ṣe. Ethanol, yeah, ethanol should be C2H5OH, because OH is the logo of ethanol, alkanol families. Bishop Andrew máa rántí. If you carry out the heating, if you heat palm wine, you carry out distillation to run kìíní yẹn, distill yẹn through the cold pipe, ó máa fún ẹ ní original ògógóró. Gbogbo nǹkan táwọn bàbá Adébóyè fi yín ṣe in different forms nìyẹn náà. Tẹ́ ẹ bá tún gé ewé ẹ̀, yes, bàbá mi Derry Dupsy, that is chemistry, organic chemistry one. At the end of the day, when tí wọ́n bá tún gé igi yẹn, tí wọ́n bá gé ewé yẹn, kí náà tún máa ṣe? Wọ́n á tún fi yín ṣègbálẹ̀. Ìtorí ẹ̀ ní some of you ṣe ń gbá toilet. Wọ́n á fi ìgbálẹ̀ yẹn lé yín lọ́wọ́ lẹ́yìn. Ah, sorry, sister mi. At the end of the day, tí wọ́n bá tún mú ewé yẹn ọgbà and everything, wọ́n tún lè fi ṣe òrùlé. Ìtorí ẹ̀ ló yẹ pé some of you, ìtàlẹ́ máa wàṣà protocol, only police and everything. Wọ́n fi yín cover roof ní ìjọ tí bọ́ba máa dé, ẹ̀yin nìbọn tún kọ́kọ́ máa bà káwọn ìlòkù tó sá lọ. Àwọn tó wọ́ọ̀chì tó ń sáré lé Rolls Royce olórí burúkú Oyèdépò, wọ́n fi wọ́n ṣe roof ni. Lẹ́yìn ìgbà tí wọ́n bá tún wá harvest palm kernel tán, wọ́n á ṣe epo tán, wọ́n á ṣe òróró. Ìtó bá tún kù, the way product yẹn, wọ́n tún fi ń ṣe animal feed. Ìtorí ẹ̀ ló yẹ pé máa rí i pé wọ́n lè bọ́ ajá, wọ́n lè ní ọ̀kọ̀rẹ́ tajá lé, wọ́n prefer kí wọ́n bọ́ ajá yẹn ju kọ́ ọmọ ọ̀jọ́ wọn jẹun lọ. Lẹ́yìn ìgbà tó bá wá ṣe gbogbo product yẹn tán, ẹ guess the last thing táwọn tó máa fi yín ṣe? Wọ́n wá fi yín ṣe ògùsọ̀. Mi mọ English ògùsọ̀, olórúkọ míì tán tún pè ní different places nílẹ̀ Yorùbá. Wọ́n á fi ṣe ògùsọ̀. Ògùsọ̀ yẹn la fi ń dáná ńgbà tá kéré, source of fuel. That is why tẹ́lẹ̀ pé ńgbà tán bá lo àyè yín tán, fire lighter, thank you so much, ma. Lẹ́yìn ìgbà tán bá lo àyè yín tán, ẹ guess nǹkan tó ṣẹlẹ̀? Òkú yín, wọ́n tún gbowó lọ́wọ́ ẹbí yín kan tó sin yín. Làgírí, thank you so much. Ògùsọ̀ làwa mọ̀ sí. So ẹ wo ọgbọ́n ọgbọ̀n ọ̀rọ̀ òkun àgbọ̀n, á tún pàdé ní Tuesday yìí lágbára ọlọ́mọ. Mi mọ time tí máa wá, kémi náà lè sùn díẹ̀. Èní àtọ̀la ní days off mi ń bíṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi wípé kí n lọ wáṣẹ́, mo níṣẹ́ gidi lọ́wọ́ o, ṣùgbọ́n liberation movement yìí and struggle yìí, ó ju iṣẹ́ tí mò ń ṣe lọ, because tí wọ́n bá lé mi ibi iṣẹ́ yẹn lọ́la, I will still find another one.
Ok, ṣùgbọ́n ṣé rí tí bá stop liberation movement yìí, ṣe ló máa dàbí ìgbà tó yẹ pé wọ́n gba oxygen lẹ́nu mi tó rárá mi. I wish I could wordify, I could quantify how I feel when the agitations are on me to stop to speak. That's why ìrẹ̀lẹ̀ tí mo submit lánàá, how many of you saw it? Ibi iṣẹ́ ni mo wà, àlùjọ̀nù kan fàtẹ́gùn yẹn wá ni mo bá dẹ̀ sáré excuse ara mi níbi tí mo ti ń drive train, dẹ̀gbẹ́ fóònù síbẹ̀ láàrin 3-4 minutes. Nígbà tí màá fi wo fóònù yẹn after 2 hours or 3 hours, views ti lọ bí 1,000 plus. Ní àlùjọ̀nù tó rẹ́ lè sọ pé àwọn èèyàn máa lọ síbi iṣẹ́ láàárọ̀ Monday, èèyàn máa gbé Bible wèrè káàkiri pé ẹ fẹ́ preach fún wọn during the week, ẹ ní wá mọ́.